Nítorí gbèsè, Ọláìdé ta ọmọ bíbí inú ẹ̀ lẹ́gbẹ̀rún lọ́nà 600 náírà. Lóòótọ́ làwọn èèyàn máa ń gbàdúrà pé ìpọ́njú tí yóò mú àwọn jẹ oúnjẹ ọ̀tá àwọn kọ́lọ́run má jẹ́ káwọn rírú ẹ̀. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ sí ìyáálé ilé ẹni ọdún 33 tí wọ́n porúkọ ẹ̀ ní Ọláìdé Adékúnlé yìí kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o, nítorí eléyìí le ju kéèyàn jẹ oúnjẹ ọ̀tá ẹni lọ. Níṣẹ́ lobìnrin yìí lu ọmọ bíbí inú ẹ̀ Moridiat Rasaq, ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 1.5 péré tà ní gbàǹjo. 600,000 náírà, 600,000 ló tà á. Ó nítorí àti san gbèsè owó báńkì alábọ́dé kan tóun yá tí wọ́n sì ń fòòró ẹ̀mí òun nítorí ẹ̀, ìyẹn owó tí wọ́n máa ń fi ẹ̀fẹ̀ pè ní gbọ́múlé láńtà, torí ọ̀rọ̀ gbèsè náà ló ń fi ṣèpinnu burúkú yìí. Ọláìdé yìí ni wọ́n lòun àtọkọ ẹ̀, Ọ̀gbẹ́ni Nureni Rasaq, jọ ń gbé nílùú Sango níjọba àbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Ọkọ obìnrin ọ̀hún ló mẹ́jọ lọ sí tọlọ́pàá ní ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní Sango, gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyèyẹmí ṣe nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹrin yìí. Wọ́n lọ́kùnrin náà sọ pé ìyàwó òun gbé ọmọ àwọn tórúkọ rẹ̀ ń jẹ́ Moridiat Rasaq yìí lọ sílùú Èkó lọ́jọ́ 15 oṣù kẹta ọdún 2023. Ó lóun fẹ́ lọ sọ̀rọ̀ ajé, bóyá òun yóò rí iṣẹ́ ṣe láti fi rí owó díẹ̀. Ó sì tó ọ̀sẹ̀ méjì mẹ́ta tó lò lọ́hùn kó tó padà. Ṣùgbọ́n nígbà tí yóò fi padà dé, Ọláìdé nìkan ló padà, kò sọmọ tó pọ̀n sẹ́yìn lẹ́yìn ẹ̀ mọ́. Abiyamọ ló bá jáde, Sisi ló bá padà wọlé. Ó lọ́rọ̀ náà ṣòun ní kàyéfì, òun sì béèrè ibi tọ́mọ àwọn wà. Ó kọ́kọ́ ń purọ́ oríṣiríṣi fóun. Nígbà tó yá ni kò tiẹ̀ dá òun lóhùn mọ́, kò sì fèsì sí béèrè òun mọ́. Ó ní níṣe ló fi òun àtàwọn tó gbọ́ sọ̀rọ̀ náà gùn lágídí. Ó ní títakú tóbìnrin yìí takú láti sọ ibi tọ́mọ náà wà ló mú kóun mẹ́jọ rẹ̀ wá sí tẹ̀sán, torí ọ̀rọ̀ náà tójú sú òun. Lọ́gán táwọn ọlọ́pàá gbọ́ ẹ̀sùn yìí ní DPO tẹ̀sán Sango, CSP Dairu Saleh, ti pàṣẹ fáwọn ọmọọṣẹ́ ẹ̀ láti lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé Ọláìdé lẹ́yẹ òsọ̀kà. Ṣé wọ́n ní ilé kúlà tí jẹ́wọ́ àrùn? Nígbà tóbìnrin yìí dé àkàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọ̀mọ̀ràn tí moyún ògbín nínú ìkarahun ló bá jẹ́wọ́ fún wọn pé òun ti ta ọmọ òun tí wọ́n ń wá òun ni. Ó lẹ́nìkan lòun tà á fún nílùú Èkó tóun ṣọ̀rọ̀ ajé lọ, àti pé gbogbo owó tóun ta ọmọ náà kò ju 600,000 náírà, 600,000 lọ. Obìnrin yìí ṣàlàyé pé ọ̀rọ̀ ló bá mokomoro wá fóun, kì í ṣe pé òun déédéé ya ọ̀dájú bẹ́ẹ̀ o, àmọ́ ìpọ́njú ló mú kóun gbé ìtìjú tà tóun fi pinnu láti ṣe ohun tóun ṣe. Ó ní gbèsè ló ń lé òun kiri, òun yá owó lọ́wọ́ báńkì alábọ́dé kan, ọ̀sọ̀ọ̀sẹ̀ làwọn sì gbọ́dọ̀ máa dá gbèsè náà padà. Àmọ́ nǹkan tóun torí ẹ̀ yáwó kò bọ́ sí i, gbogbo ọgbọ́n tóun dá ló já sí pàbó. Kí òun sì tó ṣẹ́jú pé ọ̀sẹ̀ kan yóò ti pé. Èyí ló mú kóun di ìsáǹsá àti alárìnkiri lọ́sọ̀ọ̀sẹ̀. Àmọ́ nígbà tó yá, àwọn òṣìṣẹ́ báǹkì tóun jẹ lówó kò jẹ́ kóun rí mú mì. Bí wọ́n ṣe ń dúnkookò mọ́hun ni wọ́n ń fẹjọ́ òun sùn káàkiri. Èyí ló mú kóun kọrí sílùú Èkó láti lọ gbàárù. Ó ní lẹ́kọ̀ọ́ òun kiri omi pure water tútù, ibi tóun bá sì rí lòun sùn sí. Níbi tóun ti ń forí polẹ̀ kiri lòun ti ṣalábàápàdé ẹnìkan tó gba òun lámọ̀ràn. Nígbà tóun sọ ìpèníjà gbèsè tó dojúkọ òun fún un, ẹni yìí ló gba òun lámọ̀ràn pé kóun kúkú ta ọmọ ọwọ́ òun. Òun sì gbà. Ń lọkùnrin náà bá mú òun lọ bá obìnrin kan tó ra ọmọ òun lọ́wọ́ òun tó sì fóun lówó. Wọ́n béèrè ibi tóbìnrin tó ta ọmọ òun fún wà, ó lóun ò mọ̀. Wọ́n tún wá ọkùnrin tó fi mọ̀nà ọ̀dọ̀ ẹni tó ra ọmọ ọlọ́mọ òun, wọn ò rí yẹn náà, gbogbo wọn ti pòórá bíi só. Ṣá adelé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn DCP Babakura Muhammed ti pàṣẹ kí wọ́n taari afurasí ọ̀daràn yìí lọ sẹ́ka tí wọ́n ti ń ṣèwádìí ìwà ọ̀daràn lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà níléèwé ẹran lábẹ́òkúta fún ìwádìí tó lọ́ọ̀rìn. Bẹ́ẹ̀ sì làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì ń tọpinpin ibi tí ìkókó yìí wọlé sí kí wọ́n lè dóòlà ẹ̀mí ọmọ ọ̀hún. Lẹ́yìn ìwádìí ni wọ́n láwọn yóò fojú abiyamọ ọ̀ràn yìí àtàwọn tó lọ́wọ́ nínú ìwàkiwà ọ̀hún balẹ̀ ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ gba ìjìyà tó bá tọ́ sí kálukú wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.